Màmá mi ó wò sàn láti sí àbúrò mi kò jẹ́ kó kú.
Ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ travel, pé òun máa pẹ́ kó tó di pé òun máa dé o.
Ti jọ wà láti 1979.
Irú bàbá yìí tó bá pé bíi mẹ́rin ní Nàìjíríà yìí, Nàìjíríà yìí ti dáa.
Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ synagogue, ayé mi ó yí padà di rere.
Bàbá dáadáa ni bàbá yìí sí wa. Ó ṣe mí lóore, oore tó dẹ̀ ṣe fún mi, mi ò lè gbàgbé láéláé. Mo ní mo gbọ́dọ̀ wá sí bíbá ilé ni. Mo ti ń padà bíbá yìí láti last week. Àárọ̀ ni mo ti wà ń bíbá yìí, so èrò pọ̀ gan, kò sí space fún wa láti wọlé, so wọ́n ní ká tò sórí line. Last respect ni. Kódà tó bá ní one week gan-an, mo lè má lọ síbi iṣẹ́ fún one week tí mo máa máa pàrọ̀ bíbá, torí bàbá dáadáa ni. Ó ṣọmọdé lóore, ó ṣàgbàlagbà lóore. Ṣẹ́rí tá bá nírú bàbá yìí bíi mẹ́rin lórílẹ̀‐èdè yìí, ó ti tó. Irú bàbá yìí tó bá pé bíi mẹ́rin ní Nàìjíríà yìí, Nàìjíríà yìí ti dáa.
Daddy wa Prophet TB Joshua, ó help wa gan-an, torí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ synagogue, ayé mi ó yí padà di rere. Látàárọ̀ láti wá ń bì náà, láti wá ń bí, èrò pọ̀ ń bí gan-an. Á dúró kó tún dé line store wa báyìí, ó kù díẹ̀ nísìnyí á wọlé.
Yes, now. Look my face. Check that church. Even not be church, no camera.
Orúkọ mi ni Bíọ́lá Mama. Mo wá láti Ondo State. Oore tí bàbá wa nínú Olúwa ṣe fún mi láti kan bí this is 21 years now. Ọjọ́ yẹn tí mo wá wá, ó wá sọ fún mi pé ìgbà tí n bá bímọ, tí n bá lóyún, kó ló di pé màá bímọ yẹn, ọmọ tó wà lọ́wọ́ mi yẹn máa kú, ó máa kú. Kí ni ẹ̀ ló ṣe mí tẹ́lẹ̀? Bí àbúrò mi ṣe gbé mi wá síbí báyìí nìyẹn. Bí mo ṣe dé yẹn, bó ṣe rí mi yẹn, ó wá sọ fún mi pé kì í ṣe spirit of ọgbàǹjẹ ló worry mi, pé àjẹ́ gangan ló worry mi. Ó wá sọ bẹ́ẹ̀ fún mi. Láti ìgbà yẹn tó ti sọ kíní yẹn fún mi, tó ti mú kíní yẹn kúrò nínú ayé mi, mo ní ọmọ 28 years, mo ní ọmọ 24 years, mo ní ọmọ 20 years. But ní àìpẹ́ yìí, ní ojú àlọ́ wá bá mi, ó wá sọ fún mi pé òun fẹ́ travel o, pé òun máa pẹ́ kó tó di pé òun máa dé o. Nígbà tó wá sọ ọ̀rọ̀ yẹn fún mi, mo wá jí, mo wá jí àwọn ọmọ mi, mo ní pé dìde. Mo ní pápá dẹ̀ wá sọ fún mi ní ojú àlá, ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ travel, pé òun máa pẹ́ kó tó di pé òun máa dé o. Mo wá ní pé à mi mọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí o. Mo ti wá fi ọ̀rọ̀ yẹn lẹ̀ nìyẹn. Sunday tó ní pé ó kú yẹn, àárọ̀ kùtùkùtù yẹn wá pè wá láti Èkó pé TB Joshua kú. Àwa ní pé à wọ́n tún mú rumors wọ́ wá. Ìyẹn ni mo wá ní pé àwọn ọmọ mi, kó tó di pé a máa lọ, a máa bẹ̀rẹ̀ service nínú ìyàrá wa. Ó yá, ó jẹ́ kí n sinmi náà. Ibi tí mo ti sinmi, bí òru yẹn ṣe tún gbé mi lọ sá, ó tún dé, ó wá béèrè lọ́wọ́ mi pé bàbá ẹ̀ dáa. Ó tún wá béèrè lọ́wọ́ mi ní ẹsẹ̀kẹsẹ̀. Mo tún wá jí, mo wá ní kó àwọn ọmọ mi ẹ̀ wá ná. Ó dàbí pé wọ́n ní pé ọ̀rọ̀ rumors yẹn, mi ò rò pé rumors yẹn, ó dàbí pé ọ̀rọ̀ yẹn nínú òtítọ́ ni o, nítorí oore lálàá tó ṣe fún mi, mo wá dúpẹ́ fún, mo dúpẹ́ fún. Mo di ẹni tó ní ọmọ 28 years, 24 years, 20 years. Mo dúpẹ́ fún o. Ọ̀run rere ẹ o, ọ̀run rere ẹ o. Nítorí ẹ̀ ni mo ṣe wá láti wá dúpẹ́ fún o. Ọ̀run rere ẹ o pẹ̀lú oore lálàá tó ṣe fún mi o. Ọ̀run rere o. Ó sì lò ló mú mi dání títí àìpẹ́ yìí náà ni mo dé. Bí mo ṣe dé yẹn, bí mo ṣe dé náà ni bí mo ṣe kí n bẹ̀ yẹn, ní pé kí n wá sẹ́yìn bí ìbáyìí láti ẹ̀yìn nígbà tó ti kú kọjá pàpà, mo ti wá lẹ́ẹ̀kan kó tó di pé níyì mo tún wá. Ó di Sunday kí n tó padà.
Ó jẹ́ bàbá ọkọ mi. Àtijọ́ wà láti 1979 láti jọ wà ní ìlú Ẹgbẹ́ yìí. Ìgbà tí mo wá ṣe ìyàwó sí ìlú Ẹgbẹ́ yìí, ó jẹ́ bàbá ọkọ mi. Mi ò sì rí ìwàkiwà kankan lọ́wọ́ ẹ̀, but mi ò ń lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, but ó jẹ́ èèyàn gidi tí mo mọ̀ sí mi. Ó ń ṣe fún onílé, ó ń ṣe fún àlejò, ó ń ṣe fún àwọn ènìyàn, ó ń ṣe fún onílé, ó ń ṣe fún àlejò. Àdúrà mi sì ni wípé ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, àwọn ọmọ ẹ̀ kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wọn, kọ́lọ́run ọlọ́jọ́ ìní kó bá mi tẹ̀ sí afẹ́fẹ́ rere. Mi ì tí ì láǹfààní láti rí àwọn ọmọ ẹ̀, mi ò rí àǹfààní láti ní àwọn ọmọ ẹ̀. Ọdún mo rí ìyàwó ẹ̀ ní mọ́tò lẹ́ẹ̀kan, mo kàn ju ọwọ́ sí i tí mo kí ni. Mi ò tí ì ní àǹfààní láti rí àwọn ọmọ ẹ̀. Mo kàn ní kí n wá síbí ní èní ni, torí àbúrò ọkọ mi ni, ọkọ mi náà dẹ̀ ti ṣaláìsí. But mi ò gbọ́dọ̀ sọ wípé mi ò ní wá bí ńgbà tí gbogbo àwọn ènìyàn wa ti wà ń bì báyìí, tí wọ́n dẹ̀ sọ fún mi pé kò dáa, ó yá kí n já lọ, kí n já lọ. Kò dẹ̀ gbọ́dọ̀ wálé lọ́jọ́ ìní láti wá ṣe síbi ìkẹyìn ẹ̀, láti wá wo gbogbo preparation tí wọ́n ṣe fún. Àti láǹfààní láti wá bẹ́ẹ̀ ni o. Kódà àwọn èèyàn wa gan tiẹ̀ ti kọrin, torí ọmọ Arigidi ni mí, ọmọ Arigidi Àkókó òun lèmi náà. Mi ń ṣe àjòjì, àtijọ́ wa ti wà lọ́dọ̀ wa láti kékeré. Kódà ẹ̀gbọ́n wọn nọ́ọ̀sì tó ṣaláìsí, ìgbà yẹn ó lọ sí school Akẹ́jà primary, bẹ́ẹ̀ náà fi ṣe ọbẹ̀ grammar school ńgbà yẹn, bẹ́ẹ̀ ló school bẹ́ẹ̀ yẹn ó lọ sí school bẹ́ẹ̀ yẹn. Ìyẹn Tèmítọ́pẹ́. Àwọn èèyàn tó wà níbí yìí pọ̀, mi rò pé mo láǹfààní láti lè dúró púpọ̀. Mi ní àǹfààní láti lè dúró púpọ̀ torí mi mọ ìgbà tí wọ́n máa tó jẹ́ kíyàn wọlé. Mi dẹ̀ ti ń lọ lé nìyẹn.
Mo dẹ̀ gbàdúrà yẹn TV Tọ́pẹ́ pé Ọlọ́run tí gèmí tí kò fọ̀run kẹ iṣẹ́ rere tó ṣe láyé kó jèrè ẹ̀ lọ́run, kọ́lọ́run kó dá ìyàwó àtàwọn ọmọ ẹ̀ sí, iṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe kó má ṣe parun, kọ́lọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run fọ̀run kẹ. Mo dẹ̀ ti dé bíbáyìí látàárọ̀, a tẹ̀lé wọn wá láti àdúgbò ibi tí wọ́n ti lọ gbé ilé ẹ̀ lọ́hùn wá sí ṣọ́ọ̀ṣì níbí, a dẹ̀ rí bí wọlé látẹ̀kàn yẹn.
Ọlọ́pàá kò ṣe máa sọ bàbá mi ni, bàbá mi wọlé gbà mọ́ ní accident, ọ̀kadà gbá mi láti rú bẹ́ẹ̀ láti síbẹ̀ wọlé mi. Mi ò kú, báyìí lọ́wọ́ bèrè pé báwo lè ṣe kú tó wá fún mi ní nǹkan wẹ́yìn mi. Wọ́n bá fi mi ṣe ritual níbi tí mò ń gbé, èmi ní bá ṣèkejì ẹni tó kú. Mo wá sanitation department, ó sọ̀kalẹ̀ láti òkè keje, ó wá iṣẹ́ fún mi láti ẹ̀yìn. Ìṣẹ́jú ẹ̀ lẹni tó ń ṣiṣẹ́ ló kú níbi tó gbé wà. Á tẹ̀lé sọ, màmá mi ó wò sàn, ó tó sí àbúrò mi kò jẹ́ kó kú, ó pe màmá mi jáde, ó dìlé fà ẹ̀. Ẹni tó fẹ́ rán àbúrò mi ẹ̀ ń ṣẹ́. Kó tó tó 21 days, ọmọ ẹ̀ ló kú. Kó tẹ̀ ṣe máa sọ iṣẹ́ tó ṣe pọ̀ láyé mi, kò ṣe máa sọ. Olùgbàlà ni, ó ti bá tiẹ̀ lọ. But mo dúpẹ́ pé àwọn ẹbí mi mọ̀ kó tó kú, màmá mi mọ̀, àwọn ẹbí mi mọ̀. Ó save mi, ó save àwọn èèyàn ẹbí mi. Mo tún mú àwọn èèyàn wá bí tó jẹ́ pé mo gbọ́ wọn gbà tán sí fún wọn gbádùn. Kó ṣe ṣe máa sọ aláàánú gbogbo àánú gbogbo ẹ̀ ló ń ṣe, kò ṣe máa sọ̀rọ̀ ẹ̀. TB Joshua ṣe máa sọ̀rọ̀ ẹ̀. Bàbá ní ká máa sọ ilẹ̀ àmọ́, Ọlọ́run kó fọ̀run kẹrin.
Orúkọ mi ni Olúwaṣeun Àbáyọ̀mí Abdulrasaq. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ìbànújẹ́ fún gbogbo entire nation, but àdúrà tí a ń gbà fún TB Joshua ni pé kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, gbogbo iṣẹ́ tó ń fi iṣẹ́ Ọlọ́run tó ń fi sílẹ̀ kó má bàjẹ́. So mo ti rí òkú wọn ibi tí wọ́n tẹ́ wọn sí, kò sí kankan tó ṣe wọ́n. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó ṣe fẹ́ sin wọ́n náà, Ọlọ́run ọba tó láàbò kó bá dúró tì wọ́n, ẹbí wọn, ara wọn, gbogbo Ìkọ̀tún, Ègbè, London ní Amẹ́ríkà ní gbogbo ibi tó ní ẹ̀ka sí, ààbò Ọlọ́run kó wà pẹ̀lú ọ, kó má fi wọ́n sílẹ̀ nígbà kankan.
Bàbá mi ní Olúwa ni TB Joshua, ìránṣẹ́ Ọlọ́run tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Nàìjíríà. Ó ṣe nǹkan dáadáa fún mi. Kò sí nǹkan tó ṣe fún mi. Ó náwó lórí mi, ó gùn àmì láìsọ̀ àti fámìlì mi náà, gbogbo ẹ̀ ló gbà láìsọ̀. Ọlọ́run ló mọ̀ bó ṣe jẹ́ ń sìn. Ọlọ́run ló mọ̀. Kọ́ lọ́ lọ mú ẹ̀yin tó máa jọ sí fún wa ní Nàìjà, ẹ̀yin tó lóòótọ́ òótọ́ tó ń sòótọ́ tó máa lọ ó lè tó sótó fún wa ní Nàìjà.
Good morning, the whole Nigeria and the whole world. My name is Elijah Tina. I'm right here at Ikotun in TB Joshua's church. He's our daddy. The word that came out of his mouth is a thunder. He has done a lot for me. I don't know of other, but I do see he has done for many souls. He has saved many souls. It's very painful. Oh, Daddy, sorry. May your soul rest in peace. Anywhere you are, your good will continue to be going round the country. And may your soul rest in peace. May God still bring somebody like you to us again. We miss you, Daddy. Thank you. I've been here since morning. I don't even I'm here from now till tomorrow. There's no any regret because I will not sit in my house and be hearing story. I came myself to see everything. People was much. Even right now, I'm almost close to the gate of the church to make sure I witness everything from A to Z.
I am here to pay the right respect I have for my father, TB Joshua. I call him Father, Father because of the way God uses him to manifest on people. I call him Father, Father because he's a great man that cares for people. He cares for elderly, he cares for widows, he cares for the children. He cares for less privilege. He showed compassion to people. He lived like Christ-like for life. I thank God for his life well spent by him. I pray that God Almighty Father will accept him. I pray that he will rest in the bosom of Jesus Christ. That the whole world will know that he was called by God Almighty himself. I even follow along when he were coming, when he's coming to the church. I witnessed all. I saw him in the fine dress, white and white. I pray that God Almighty Father will accept him. I pray that his good work will speak for him. In Jesus' name. I wait until we are allowed to enter. I'm not bothered of how many hours I spend or minutes I spend. Why I'm here is to pay the last respect to the man of God.
Emmanuel, God is with us. If God is with us, nobody can dey against us. Papa, Prophet TB Joshua is the real man of God. We know that as despite he leave us now, he went to meet our Papa, our daddy in heaven. We know. And despite he die now, He spirit is all over here with us. And may he see his soul rest in perfect peace. And may Daddy spirit begin start taking care of all his children, we his children, both the one is in abroad, in Nigeria, in anywhere. Papa, may your soul rest in peace. Continue take care of us in Jesus' name. Amen.
Aláàánú èèyàn, ebi ò ń pààyàn lójú bàbá wa. Wọ́n bí ní Arigidi Àkókó. Ọlọ́run ẹlẹ́dàá kó bá a tẹ́ sáfẹ́fẹ́ rere. Ibikíbi táwọn ọmọ ẹ̀ má rìn dé kán bá àánú pàdé. Gbogbo gbogbo wà tó hù fún wa, kọ́lọ́run ẹlẹ́dàá wa kó bá a gbà sí afẹ́fẹ́ rere. Kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣàánú ẹ̀. Àwọn àwa tó fi sílẹ̀, kọ́lọ́run ẹlẹ́dàá bí tó ti báṣẹ́ dé ẹ tó ti máa máa ṣiṣẹ́ ẹ̀ bíi titi ẹ̀, kọ́lọ́run ẹlẹ́dàá kó pèsè ẹ̀ fún wa, kó ṣe àánú ẹ̀, kọ́lọ́run kó gbà sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ ẹ̀, ìlọsíwájú ńláńlá ni kó jẹ́ fún àwọn ọmọ ẹ̀. Iṣẹ́ tí bàbá wọn ṣe kù káwọn náà fọwọ́ sí i, kán máa ṣe wọ́n ṣe é gan gidi o. Gbogbo Arigidi ń ṣèdárò bàbá wa o. Gbogbo Ẹgbẹ́, gbogbo Nàìjíríà, gbogbo orílẹ̀-èdè wọ́n ń ṣèdárò bàbá wa o. Kọ́lọ́run ẹlẹ́dàá kó bá a tẹ́ sí afẹ́fẹ́ rere o. Àmì ọ̀run rere o, ọ̀run rere o, bàbá wa, ọ̀run rere o, ọ̀run rere o. Gbogbo Arigidi ń ṣèdárò ẹ o.
I decided to turn up today because TB Joshua is somebody who have impacted several kind of lives in his generation. For within unborn generation, my generation, even the ones that are coming. That's why he's somebody who must. That's why I'm just trying to pay my homage to him, because coming here myself and my mom also, on behalf of the family, we know that TB Joshua is not somebody who must show up for TB Joshua. He's not just a pastor. He's, how will I put him? He's somebody who's he's TB Joshua. Let me put it like that. He's TB Joshua. So he's okay. It's just, well, for my own part, I feeling he's somebody that is. There's not, what can we say to describe TB Joshua? Me, I'm actually somebody who grew up here, like the church member from childhood. So TB Joshua is TB Joshua. Let me end like that. He's TB Joshua. Staying in the queue or not staying in the queue, it's not something I believe. If you are actually a member of synagogue, you actually know that whatever you come to receive, being in the queue or not being in the queue, I could stay for hours and long, even if I'm not even in, but I know TB Joshua is, we are anything for TB Joshua now. Whatever it takes to, if it's staying in the queue for hours or not staying in the queue for hours, we know is we at least we show our respect to the man, not just a normal man. We like calling him an extraordinary man or abnormal man, or we like say it's just God sent. So how are we going to do anything for TB Joshua?
Should I say there is no particular way to describe? Before, I'm not really that close to him. My mom can, she used to attend the church. So I don't really find it that new. But at a point, I decided to, there was a day I watched the channel with my mom. Then I decided to, wow, I felt this thing that is different. There's this power in him that can change people, that can make things being different for people. And yes, if you talk about a man of God, he's really a man of God indeed. Most people say many things. I've heard so many things about him. Like people will say, is this, is that. But at the end of the day, if you don't believe this person can do this, how do you think it can work for you? You need to believe for you to receive. That's how it is. But most people will say, like, we are coming from the mountain. I heard so many things about him. People will say this, people will say that. But at the point, Let's say it's reasonable to say the right thing if you want to say. Be what you say. You can't judge people when you don't know whatever they are or what they have inside. Like, he's indeed a man of God. Look at the crowd everywhere. Can each pastor you have seen to be this way? But at the end of the day, look at them. Look at a lot of people everywhere watching people, the crowd, the crowd and all. But at the end of the day, that's how it is. But at the end of the day, I believe when I just saw him, I saw him a while ago, and I noticed even in his death, there's still this power in him that I just saw him now, and I felt this thing that is different between me. I felt this different between me that I know it can never be the same. I came here, I said, I want to just see him. If this is the last respect we can show to him, why not say good things about him, not by judging people when you don't know things? You don't know things about them. You judge and you don't know. Why not just say what you feel inside and say, God, is between me and you. I don't have the right to judge any man of God. But people choose to judge people. But I think it's not fair, because how can you judge somebody when you don't know the person inside? You don't know them and you're judging. So for me, I think he's a great man of God. Even in his death, he's great and he's still great even now. And I think it's a memory that all most Nigerians, all countries will not forget. He's a really a man of God, and I wish for other people to don't listen to what you hear when you don't know what's happening. Don't listen. Just believe in you and him. Believe in you and God, and that's it. And I know everything I've seen, I think is right. It has been a nice pleasure to see him in this way, and I believe he will rest on. Like, he went in peace, like they said, that he's not dead. Like what I heard, like what we saw. So for me, I think really he's not dead. Because for a man like him, he's not dead. He's just a blessing to other people. And I pray he will continue to be a blessing. And we on our side to keep on believing that all these things, you don't need to say things that you don't know or you don't believe in.